Wá lénìí tí mo fẹ́ ká jọ yànnàná ẹ̀, ọ̀rọ̀ lórí àwọn ọmọ wa ni. Ìgbésí ayé tá à ń lò lóde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn ò ní àsìkò fún ọmọ mọ́. Ọkọ ọkọ ní gbogbo òbí ni wọ́n ní àsìkò fún. Tẹ́ bá débí, ẹjọ́ ọkọ wọn wọ́n mọ̀ rò. Bẹ́ẹ̀ dọ̀hùn, ẹjọ́ ọkọ wọn wọ́n mọ̀ rò. Ẹ ṣe jẹ́ kí a gbé ọ̀rọ̀ ayé àwọn ọmọ wa sórí. Nítorí àwọn ọmọ wa gangan, àwọn lẹ́yìn wọ́ ọ̀la wa. Àwọn ọmọ tá à ń bí lóde òní, ọ̀pọ̀lọpọ̀ òbí, pàápàá yálà àwa tá a jẹ́ single mother, ọ̀pọ̀lọpọ̀ òbí kò tiẹ̀ sáyè fún wa mọ́. Ọ̀rọ̀ bí wọ́n ṣe fẹ́ lọ́kọ míì, bọ́n ṣe ń kọ́kọ méjì kó mẹ́ta kiri, òun ni wọ́n ń gbé lórí. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn wa, nítorí àwọn ọmọ ìyá wọn lọ́la wa, àwọn lọ́jọ́ ọ̀la wa. Ẹ jẹ́ ká rí àwọn ọmọ wa bíi priority wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa nílé lóko, ẹ jẹ́ a rí àwọn ọmọ wa bíi priority wa, gẹ́gẹ́ bí àwọn òbí tiwa ṣe rí wa bíi priority wọn nígbà tá a wà léwe. Nítorí bí wọn ò bá rí wa bíi priority.